Mọ̀lẹ́bí yarí o lórí ṣíṣe ayẹyẹ ìrántí ọdún kan ikú Mohbad. Àwọn mọ̀lẹ́bí òǹkọrin tó ti di olóògbé nni Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Mohbad, ti sọ pé àwọn kò ní gbà kẹ́nikẹ́ni ṣàgbékalẹ̀ ètò ìrántí ọmọ àwọn o. Wọ́n ní kí ẹnikẹ́ni tàbí ẹgbẹ́kẹ́gbẹ́ tó bá ń palẹ̀mọ́ láti ṣètò ìrántí Mohbad kó fòpin sí i o. Àtẹ̀jáde tí àwọn agbẹjọ́rò mọ̀lẹ́bí olóògbé náà, Monísọ́lá Òdùmọ̀ṣù, fi síta lọ́jọ́ Ajé tó kọjá fìdí ìkéde náà múlẹ̀ o. Mọ̀lẹ́bí náà sọ pé àwọn fẹ́ ṣètò ìrántí ọmọ àwọn pẹ̀lú àlàáfíà láì ṣe ní aláriwo kó má bàa tún mú àwọn ronú o. Àtẹ̀jáde náà ní ó ti dé etígbọ̀ọ́ mọ̀lẹ́bí Alọ́ba wípé àwọn ẹgbẹ́ kan ń palẹ̀mọ́ fún ètò ìrántí ọdún kan ikú ọmọ àwọn Ìléríolúwà Ọládìméjì Alọ́ba Mohbad, òǹkọrin tó dolóògbé. Mọ̀lẹ́bí Alọ́ba wá ń rọ gbogbo ẹgbẹ́ tàbí àjọ tó ń gbèrò náà láti sọ ayẹyẹ ìrántí ọdún kan ọ̀hún rọ̀ ná torí wọn kò tí ì sìnkú olórin olóògbé náà. Fún ìdí èyí, mọ̀lẹ́bí ń rọ gbogbo èèyàn láti pawọ́pọ̀ pẹ̀lú wọn nínú àdúrà níbi ètò ìrántí dípò kí wọ́n pe àpéjọ ńlá tó máa mú àwọn ronú. Àwọn mọ̀lẹ́bí náà tún fi èròǹgbà wọn hàn wípé àwọn kan àtàwọn ẹgbẹ́ kan ń gbèrò láti fi ètò ìrántí ikú Mohbad pawó sápò ara wọn. Èyí ni wọ́n fi ń sọ pé kí ẹnikẹ́ni tó bá fẹ́ ṣàgbékalẹ̀ ètò ìrántí náà wàá gba àṣẹ lọ́dọ̀ mọ̀lẹ́bí kó tóó di pé wọ́n tẹ̀ síwájú o. Kì í ṣe ìròyìn mọ́ pé àwọn mọ̀lẹ́bí kan àtàwọn ẹgbẹ́ kan ń palẹ̀mọ́ láti gbé ètò ìrántí ikú Mohbad kalẹ̀. A máa rọ èèyàn àti ẹgbẹ́ náà láti gba àṣẹ tó tọ́ lọ́wọ́ mọ̀lẹ́bí kó tóó di pé wọ́n gbé ètò ọ̀hún kalẹ̀ o. Mọ̀lẹ́bí Alọ́ba kò nífẹ̀ẹ́ kí ẹnikẹ́ni lo orúkọ olóògbé náà láti fi pawó sápò ara wọn, àtẹ̀jáde náà ṣàlàyé. Bákan náà ni wọ́n rọ àwọn èèyàn náà láti tẹ̀lé èròǹgbà àti ìfẹ́ mọ̀lẹ́bí nípa dídarapọ̀ mọ́ wọn nínú àdúrà lásìkò tí nǹkan kò rọrùn yìí o. Gbajúmọ̀ akọrin tàkasúfèé nni Ìléríolúwà Alọ́ba tí ọ̀pọ̀ èèyàn ń pè ní Mohbad. Ọjọ́ 12 oṣù kẹsàn-án ni Mohbad tó jẹ́ ọ̀kan lára àwọn akọrin iléeṣẹ́ Marlian Music tó jẹ́ ti Naira Marley jáde láyé. Ọdún 27 ni olóògbé náà lò lókè eèpẹ̀ tí ikú rẹ̀ sì fi fa awuyewuye lórí ayélujára. Ikú rẹ̀ sì ti fa kí wọ́n fi òfin gbé Naira Marley tóun náà jẹ́ akọrin tàkasúfèé àti olùdarí iléeṣẹ́ Marlian Music. Bákan náà wọ́n tún gbé èèkàn kan nílùú Èkó, Balógun Ẹlẹ́tù tí ọ̀pọ̀ mọ̀ sí Sam Larry àti àwọn mìíràn. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n dúnkookò mọ́ olóògbé náà nígbà ayé rẹ̀, àmọ́ tí ilé-ẹjọ́ gba onídùúró wọn. Bákan náà ni wọ́n gbé ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad, Primeboy, lórí ikú akọrin náà. Ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2023 ni wọ́n wú òkú rẹ̀ láti ṣàyẹ̀wò òkú tá a mọ̀ sí autopsy láti mọ irú ikú tó pa á. Benjamin Hundeyin tó jẹ́ agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó nínú oṣù kẹsàn-án ọdún 2023 sọ pé wọ́n ti parí àyẹ̀wò náà àti pé àwọn ń dúró de èsì àyẹ̀wò, ṣùgbọ́n lẹ́yìn-ọ̀-rẹyìn wọ́n fi ìkéde síta pé àyẹ̀wò kò lè sọ ohun tó gbẹ̀mí Mohbad, àmọ́ bàbá olóògbé náà tún lọ tún àyẹ̀wò mìíràn ṣe láti mọ ikú tó pa ọmọ rẹ̀. Tó o kì í dùn kó pọ̀, á ní rí jù báyìí lọ lábala ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24. Orúkọ tèmi ni Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá Olúwatósìn. Títí di ìgbà mìíràn tá ó fi ire àtayọ̀ pàdé, ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.